QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a tún ti ń kàn sí yín, tí a tún ní ká tún sáré ṣe àwọn àlàyé kan fún yín lórí gbogbo bí ó ṣe ń lọ káàkiri káàkiri, lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tí a tún rí gbámú. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ Mr Latin àti Parí Olódó, ọ̀rọ̀ náà ti fẹ́ di nǹkan tí pé ó ti fẹ́ mọ fa wàhálà nígboro báyìí? Fáfàní àwọn tó bá jẹ́ pé wọn ò bá mọ̀, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé, pàápàá jùlọ àwọn tó jẹ́ àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ pé wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kégbàjarè síta wípé káwọn èèyàn ó gba àwọn o, wípé ẹlòmíà lòun ò ní mọ́tò, ẹlòmíà ní bóyá ilé gbígbé ni tòun, ẹlòmíà sọ nǹkan míì. Oníkálukú wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro eléyìí tí wọ́n sọ pé àwọn ń kojú. Òun ló fà á ṣẹ̀sì mọ̀ pé orí Facebook, orí íńtánẹ́ẹ̀tì, ó ti sọ gbogbo ẹ̀ dìrọ̀rùn débi pé tó bá ti sọ nǹkan kan báyìí, kó o tó ṣẹ́jú pẹ́, gbogbo àgbáyé ti gbọ́. Àgàgà gbogbo àwọn tó jẹ́ ẹni ó bá ti lóko, bóyá bí olórin ni o, àbò ní tíátà ni o, àbẹ̀ni tó ń sọ̀rọ̀ lórí rédíò ni o. Èyí ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà òṣèré wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo síta. Ìjò la gbọ́ ti Ìyàgbó Nǹkan, tí Ìyàgbó Nǹkan jáde wípé àwọn nídìí mọ́tò eléyìí tí àwọn ọmọ gùn. Ọ̀rọ̀ mọ́tò ni wọ́n fi sórí Facebook, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn la rí i pé wọ́n pàpà dá owó tí wọ́n fi parí ilé tí màmá yìí ń kọ́ lọ. Kò pẹ́ sígbà yẹn, òun ni ọ̀rọ̀ mọ́tò Lálùdé. Lọ́pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́yinjú àánú lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n dáwó fún Lálùdé. Lálùdé náà gba ọkọ̀, ó gba ọkọ̀ bọ̀gìnì ọ̀bọ̀kún ọlọ́yẹ́, inú ẹ̀ dùn. Kò pẹ́ sígbà yẹn, òun la gbọ́ pé Parí Olódó náà bá sọ bí eré ni o, bí àwàdà ni o, ó ní ẹgbẹ́ mọ́tò tòun náà fóun, òun ló kàn. Ẹgbẹ́ mọ́tò tòun náà fóun, òun ló kàn. Eré mà ní, àwàdà ni. Wòlíì tó jẹ́ gbajúgbajà nílùú Ìbàdàn ni Àgbàlá Gabriel lòun náà bá tún gbéra, ó tún gba ọ̀dọ̀ Parí Olódó lọ. Ó ṣe prógráàmù fún bó ṣe ṣe fún Ìyàgbó Nǹkan àti ìyá àbíjọ ọmọ aráyé le. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́yinjú àánú náà bá tó dìde. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọkọ̀ bọ̀gìnì òun ni wọ́n tún rà fún Parí Olódó. Ọ̀rọ̀ yìí wá ní Mr Latin wá sọ̀rọ̀ lé lórí. Àwọn ọ̀rọ̀ tí Mr Latin wá sọ yẹn, òun ló wá bí Parí Olódó nú, tó fi wá di nǹkan tó jẹ́ pé ó ti fẹ́ mọ́ di ìjà láàrin wọn. Àti fọ́ìsì Mr Latin àti ti Parí Olódó, méjèèjì náà láfihàn yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré ka àwọn ìròyìn kan tó sáré jáde fún yín kẹ́ ẹ lè mọ ibi tí ààrẹ Tinubu bá nǹkan dé. Ìròyìn kan rèé tó sọ pé ààrẹ Tinubu ti yí orúkọ àwọn pápákọ̀ òfurufú padà o. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí ààrẹ Muhammadu Buhari fẹ́ kú òǹbẹ̀, ó ti kéde àwọn orúkọ kan, gbogbo pápákọ̀ òfurufú ló ti fún lórúkọ.
Ṣùgbọ́n Tinubu ti débẹ̀ báyìí. Wọ́n ní Tinubu ti yí orúkọ àwọn pápákọ̀ òfurufú padà. Orúkọ wọn tuntun rèé. Ìjọba ààrẹ Bọ́lá Tinubu ti fún àwọn pápákọ̀ òfurufú eléyìí tí ìjọba kọ̀ọ̀kan ní orúkọ mìíràn, tó sì fi wọ́n sọ orúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn ní Nàìjíríà. Eléyìí ló jẹ jáde nínú ìwé àtẹ̀jáde kan tó wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń rí sí ìrìnnà òfurufú, èyí tí olùdarí ẹ̀ka kan níléeṣẹ́ náà, arábìnrin Jọkẹ́ Ọlátúnjí, buwọ́lù ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2023. Àtẹ̀jáde náà jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ààrẹ jẹ́ ọ̀kan lára àwọn àtúnṣe tó ń wáyé lẹ́ka ìrìnnà òfurufú. Ààrẹ Tinubu fi orúkọ ààrẹ àná Muhammadu Buhari sọ pápákọ̀ òfurufú ti ìlú Maiduguri, nígbà tí ti Port Harcourt tó gba orúkọ olóògbé akíkanjú ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ sì ni pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Nasarawa ló ti ń jẹ́ orúkọ olùdásílẹ̀ ìlú Sokoto, ìyẹn Usman Danfodio. Bákan náà, wọ́n yí orúkọ pápákọ̀ òfurufú Benin padà sí orúkọ ọba Benin tẹ́lẹ̀, olóògbé Ọba Akenzua kejì. Pápákọ̀ òfurufú Ebonyi, wọ́n ló ti ń jẹ́ orúkọ ààrẹ ilé aṣòfin tẹ́lẹ̀ rí, Chuba Okadigbo, nígbà tí ti ìlú Ìbàdàn tó ti gba orúkọ adarí ẹkùn ìwọ̀ oòrùn àtijọ́, Western Region, olóògbé Ládòkè Akíntọ́lá. Ẹ̀kúnrẹ́rẹ́ àwọn pápákọ̀ òfurufú tó gba orúkọ tuntun náà rèé. Àkúrẹ́ Airport, wọ́n ti fún ní Olúmúyìwá Bernard Aliu. Benin Airport, wọ́n ti sọ ní Ọba Akenzua II. Dutse Airport, wọ́n fún ní Muhammadu Nuhu Sanusi. Ebonyi Airport, wọ́n ti fún ní Chuba Okadigbo. Gombe Airport, wọ́n fún ní Brigadier Zakari. Ìbàdàn Airport ni wọ́n fún ní Samuel Ládòkè Akíntọ́lá. Airport ti Ìlọrin, wọ́n ní wọ́n ti fún ní General Túndé Ìdíàgbọn. Kaduna Airport, Hasan Usman Katsina. Maiduguri Airport, òun náà fún General Muhammadu Buhari. Eléyìí tó wà ní Makurdi, wọ́n fún ní Joseph Sawan. Minna Airport, wọ́n fún ní Malam Abubakar Imam, nígbà tí wọ́n fún ti Nasarawa ní Sheikh Usman Danfodio. Osubi Airport, wọ́n fún ní Alfred, nígbà tí ti Port Harcourt jẹ́ Ọbáfẹ́mi Jeremiah Awolowo Airport. Yola Airport, òun náà fún ní Lamido Aliyu Mustapha. Ìròyìn pọ̀ gan o lábẹ́ nǹkan tí mo ra sọ fún yín wẹ́rẹ́ tẹ́ gbọ́ òun, ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni pé ààrẹ àná, wọ́n ti fún lórúkọ tí wọ́n fẹ́, ṣùgbọ́n gbà tí Tinubu dé, òun náà jẹ́ kán mọ̀ pé tó ọ̀rọ̀ ti yí padà o, ẹ jẹ́ ká tún gbégbá apá àbòmí. Ẹ wá já lọ lórí ọ̀rọ̀ Mr Latin àti ti parí olódó. Ìgbà tí Mr Latin wá jáde, Mr Latin sọ̀rọ̀ tó pọ̀ gan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó ń lọ ń tọrọ owó lórí ayélujára yìí, Mr Latin ní ó dàbí pé wọn kì í sọmọ ẹgbẹ́ ni ò kì í jẹ́ kí ẹgbẹ́ ó ràn wọ́n lọ́wọ́. Ó láti pé ẹni tó bá ń ṣojúṣe sínú ẹgbẹ́, ó ti ní báwọn ṣe máa ń ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín bó ṣe sọ gangan. Àwa padà sórí ti parí olódó náà, ẹ wà gbé méjèèjì yẹ̀wò síra wọn, kájọ fojú wò pé ta ló wá jẹ̀bi.
Kó jẹ́ 1 1 million ló ń gbà nínú fíìmù tí wọ́n ń pè ẹ́ sí, kó jẹ́ 500,000 ló ń gbà, tó bá ṣe ojúṣe ẹ nínú ẹgbẹ́, kò sí bí ó ṣe lè ní ìṣòro tẹ́gbẹ́ òní dúró tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wá sórí tẹlifíṣàn wá sígbà pé ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́gbẹ́ ti ṣe fún, ọ̀pọ̀lọpọ̀ wọn ní individual.
Ṣùgbọ́n ẹgbọ́n nǹkan tí Mr Latin sọ, ó lọ́pọ̀lọpọ̀ àwọn tó lọ sórí social media, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́gbẹ́ ti ṣe fún. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé àwa mẹ́ta lè sọ pé bóyá ó ń parọ́, àbẹ́ńtà lè sọ pé ó ń fi ọ̀rọ̀ pamọ́. Ìgbà tí parí olódó padà jáde, ó ní ẹgbẹ́ ò ṣe nǹkan kan fóun rí o. Ó ní Mr Latin ò tiẹ̀ ṣe nǹkan kan fóun rí. Kódà ó sọ débi pé secondary school ni Mr Latin wà tóun ti ṣe fíìmù tóun. Ẹ tó gbọ́ síwájú díẹ̀ sí.
Ṣe fún Ṣùgbọ́n ọ̀rọ̀ tó tóbi tí ò ṣe é tú púpọ̀ ni. Ìkejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ àwọn kan wà náà tí wọn ò ṣẹgbẹ́, tí wọ́n rí i pé àwọn ti ju ẹgbẹ́ lọ. Táwọn yẹn bá ní ìṣòro kékeré, ìtìjú àti wá bá ẹgbẹ́ á wà fún wọn pé ah, ṣẹgbẹ́ tí mi ò bá wọn ṣe ni máa lọ bá wọn pé kó ràn mí lọ́wọ́. So nínú wọn náà máa ń lọ sórí social media, wọn ò ní lè wá bá wa. Ṣùgbọ́n àwọn tó bá bá wa ṣe, tó jẹ́ òṣèré tó bá wa ṣe, tó wà nínú ẹgbẹ́ wa, kò ní ní ìṣòro kẹgbẹ́ wa má dúró tì. Ṣùgbọ́n mi ò lè sọ fún yín wípé ẹni báyìí níṣòro afún níye báyìí, káwá sáré afún níye báyìí, káwá sáré bọ́ sórí tẹlifíṣàn pé a ti fẹ́ ní báyìí báyìí o, ẹni náà olórí náà ò responsible ni. Nípa pé àwọn kan ń fẹsẹ̀ rìn, àwọn kan ń gun mọ́tò, Ọlọ́run ò dá wa dọ́gba. Ibi tí oníkálukú ń ná owó ẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì fóònù ló máa fowó ẹ̀ rà, ẹlòmíì mọ́tò ló máa fowó ẹ̀ rà, ẹlòmíì ilé ló máa fowó ẹ̀ kọ́, ẹlòmíì ọmọ ló máa fowó ẹ̀ tọ́. Gbogbo nǹkan tá a bá fowó wa ṣe, kọ́lọ́n bá wa fi àlùbáríkà, kọ́lọ́n bá wa fi sí. Kí n fún yín lówó lénìí, kí n fún yín lówó lọ́la, kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbèsè ayé. Ní tá à ń gbìyànjú láti ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá pè síṣẹ́, wọ́n gbọ́dọ̀ fún lówó iṣẹ́ ẹ̀. A dẹ̀ ń ṣiṣẹ́ lórí minimum wage lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn ìjọba. Ok, tó o bá lọ ṣe fíìmù, ó kéré jù iye báyìí ni wọ́n gbọ́dọ̀ fún ẹ. Bá a ṣe wà ládùúgbò tẹ́ ń gbé, àwọn tó ń rówó jù yín lọ wà tó lè máa pààrọ̀ aṣọ tí priority ò bá sí nínú aṣọ. Àwọn tó ń lówó jù yín lọ wà tẹ́ lè máa pààrọ̀ mọ́tò tí priority ò bá sí nínú ọkọ̀ wíwà. So a dẹ̀ ń ra wa lọ́wọ́, àwọn èrò pa àràn wa lọ́wọ́ ni. Kí lẹ ṣe mọ̀ pa àkìràn wa lọ́wọ́? A ràn wa lọ́wọ́ dáadáa fún ẹni tó bá nílò ìrànlọ́wọ́ tó bá jẹ́ níhùn. Ṣé báwọn aráàlú wa ń bá wa, ṣé báwọn ará àdúgbò ń bá wa, ṣé báwọn ará community wa bá wa, níwọ̀n bá tágbára bá ká tí èèyàn ń ṣe, kí là ṣe wá ní ṣe fún ẹni tá a jọ ṣiṣẹ́ kan náà nígbà tó bá nídìí ìrànlọ́wọ́? Gbogbo wa la ràn wa lọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń rò bẹ́ẹ̀ pé nígbà alágbájá ní mọ́tò mẹ́ta, kò ṣe lọ gbẹ́yọ̀ kan fún Rashidi. Ó ṣòro sọ bẹ́ẹ̀. Rí n tó kó gbogbo wa pọ̀, ó ní insurance policy. So nígbà tí mo dórí oyè, mo wò wípé jẹ́ ká ṣe insurance fáwọn ọmọ ẹgbẹ́ wa, kí gbogbo wa ká lè wà covered tá a bá ń ṣiṣẹ́ wa. A gbé ìgbésẹ̀ lórí ẹ̀ dáadáa, àwọn ọmọ ẹgbẹ́ mọ̀ pa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n owó tí àwọn èèyàn yẹ kó dá àpọ̀ tó àdéhùn tó wà láàrin àwa àti àwọn insurance company, torí pé àpọ̀ tó yẹn, owó tí wọ́n gbé lé wa lórí pọ̀. Òfin tó wà ń ta ni pé o gbọ́dọ̀ ṣe ẹgbẹ́ kan. Ẹgbẹ́ tiwa, tó o bá ṣẹgbẹ́ wa, tó o bá ṣẹgbẹ́ míì, àǹfààní tó wà nínú ẹgbẹ́ tiwa ló lè má rí, ṣùgbọ́n àní bẹ́ẹ̀ jà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ọ̀rọ̀ tí Mr. Latin sọ yìí, wọ́n ní ó fi tàbùkù, wọ́n ló fi tàbùkù àwọn àgbààgbà òṣèré tó jẹ́ pé wọ́n lówó lọ́wọ́, tí wọ́n sì ń bẹ̀bẹ̀ lórí social media pé káwọn èèyàn ṣàánú àwọn. Wọ́n ní pẹ̀lúpẹ̀lú bẹ́ẹ̀, àwọn èèyàn dẹ̀ tó ń ṣàánú wọn. Ìwòye ẹlòmíì ni pé ọ̀rọ̀ tí Mr. Latin sọ yìí kò yẹ kó sọ, nítorí pé ó ta bá àwọn àgbààgbà òṣèré tí ò lówó lọ́wọ́, tí wọ́n dẹ̀ ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti ń dìde ìrànlọ́wọ́ sí wọn. Náà wá ń sọ pé ńgbà tó ti wá ràn wọ́n lọ́wọ́, ìjọ tó wáyé kí Mr. Latin máa sọ báyìí. Bẹ́ẹ̀ làwọn tó jẹ́ ti Mr. Latin náà ṣàlàyé pé Mr. Latin kàn sọ tiẹ̀ ní o, kò fi bá ẹnikẹ́ni wí o. Àmọ́ ní kúkúrú èdè, Parí Olódó náà tún wá padà, Parí Olódó náà tún padà tún wá reply Mr. Latin. Ọ̀rọ̀ yẹn gan-an, ibẹ̀ yẹn gangan wá ni mo wá ń lọ. Parí Olódó padà fi ìbínú sọ̀rọ̀ o. Parí Olódó padà sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tí Parí Olódó wá sọ yẹn, ẹ jẹ́ kí ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú ti Parí Olódó náà.
A ò fẹ́ kó lọ ọ̀n kọ́ fún mi.
Nínú ọ̀rọ̀ tí Parí Olódó, ó sọ̀rọ̀ kan.
Lọ lórí afẹ́fẹ́ ń sìn.
Ó lóun dúpẹ́ pé òun ò ti kú tán kan tó sọ pé ẹ wá dáwó fún tàbí ẹ wá ràn lọ́wọ́.
Tó lọ lórí afẹ́fẹ́
Ó wá pé Mr. Latin sáwọn àkíyèsí kan, ó ṣàlàyé àwọn nǹkan kan tó jẹ́ pé Mr. Latin gan ní láti gbọ́. Lóòótọ́, tàbá ní parọ́, gbogbo wa la mọ̀ pé àwọn èèyàn bíi Parí Olódó, Alápinni Òòṣà, Lálùdé, Abìjà, Ọlọ́run fún wọn lẹ́bùn gan, ṣùgbọ́n tí wọ́n bá lówó ni wọ́n ní bẹ̀bẹ̀ fowó. Ẹja gbọ́rọ̀ ti Parí Olódó.
Lọ, a ò fẹ́ kó lọ ọ̀n kọ́ fún mi. Mo dúpẹ́ fọlọ́run, ṣùgbọ́n mo rí nǹkan kan tó lọ lórí afẹ́fẹ́ ń sìn. Mo wà nílé mi níbi tí Àgbàlá Gabriel ti dá sọ̀rọ̀ mi, tán ní kí n parí lé mi, tán gbé mọ́tò fún mi lé mi ni wà. Bàbá Latin, Bàbá Latin wà ní secondary school tí mo ti ń ṣeré tíátà. Ọlọ́lẹ́gbòkó fún ẹ o, kó jẹ́ president TAMPAN lónìí, ẹgbẹ́ oníṣẹ́ òṣèré. Èmi ìwé láti àmì ìwá láti joyè kankan nínú ẹgbẹ́ òṣèré, ṣùgbọ́n pẹ̀lú ọjọ́ orí mi, I started acting 1976, Ọbalẹ́ndé lọ̀gá mi, ṣùgbọ́n ó ti máa ń kọ́mọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu Bàbá Latin. Èmi ti kọjá ìtọ́ sọ pé tí mi bá wá nú ẹgbẹ́, tí mi bá wá ìpàdé, tí mi bá wá meeting, ní pé mi ní oore ọ̀fẹ́ nú ẹgbẹ́ olórí. I'm not begging you people. Mo mọ àwọn tó ń ṣe fún mi ní àwọn ẹgbẹ́ òṣèré tọ́lọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀. Bàbá Latin, òrè wo ló ṣe fún mi rí? Ipa wo ló kó ń gba ayé mi rí? Nígbà tí Bàbá Ìjẹ̀ṣà ní problem, bó ṣe sọ báyìí náà nìyẹn pé àwọn tí ò bá ti ń bẹ́gbẹ́ ṣe wọn kéré sí wọn. I'm not ready to beg me, I'm not ready to beg kan ṣe. Ẹ̀yin lẹ́yìn sọ́ọ́ school fọmọ mi fún mi ni. Ṣé gbogbo ọmọ tiẹ̀ ṣe bó lọ kọ́ sí Dublin àtìyàwó ẹ̀? Kí ló ṣe ń gba ayé mi? Ìsinmi ọlá ìyá tó broad ẹ ṣọ́ra o. Àwọn èèyàn Ọlọ́run yìí, àwọn tó fẹ́ ṣe mí lóore fún mi ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, èmi ò retí òre látọwọ́ ẹ̀. Mi ìdání kò bẹ́ẹ̀ fún mi, ṣùgbọ́n lọ́sọ̀ pàṣípò tó láti pé káwọn èèyàn gbàdúrà mi kọ́ dẹ̀ bẹ̀ sí ṣàánú mi. Ìgbà tó wá ṣiṣẹ́ ń bàgẹ́ tí mo wá bá ẹ̀ ń gbà náà lọ, oní mi kì í wá meeting ẹ̀mí wá ẹgbẹ́ ṣe ẹgbẹ́. Kí ni ipa òun ẹgbẹ́ ṣe fún mi? Ẹgbẹ́ ló kọ́lé lọ́ra mọ́tò fún ya abìjọba rẹ̀ lè. Ẹgbẹ́ ló bá ya gbóǹkan kọ́lẹ̀ lọ́ra mọ́tò fún.
Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé Mr Latin sọ nínú ọ̀rọ̀ tiwọn pé àwọn ń ranra àwọn lọ́wọ́ nínú ẹgbẹ́ o, ṣùgbọ́n àwọn ò kì í fẹ́ sọ síta. Parí Olódó sọ̀rọ̀, ó dẹ̀ sọ pé kò sáǹfààní kankan tí ẹgbẹ́ ṣe fóun rí tòun. Kódà gan, ó sọ débi pé òun ò ready láti ṣe ẹgbẹ́ rárá. Ẹ wá jẹ́ àbíra wa léèrè pẹ̀lú ọ̀rọ̀ tí Mr Latin tẹ gbọ́ àti ti Parí Olódó, ṣé ta la lè sọ pé ọ̀rọ̀ tó ń sọ ò dáa? Ọ̀rọ̀ ta la lè sọ pé ó dáa jù? Ẹ̀já fi òkú lẹ́fẹ̀ẹ́ yìnyẹn wá kẹ́ fi sí under comment níbi tí ẹ ti láǹfààní láti sọ èrò ọkàn tiyín náà. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa. Èyí ni àwọn kókó ọ̀rọ̀ eléyìí tá a tún ná gan ta ní ká mú wá fún yín kẹjẹ àjọgbọ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ń lọ, bó bá ti ṣẹlẹ̀, òun náà ni a ti máa ń gbé wá bá yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.